My breast, e dey okay, e dey okay.
Wọ́n ti wà Okay o, wọ́n ti wà okay.
Ó sọ pé òun ti ó sọ pé òun ti wà okay, òun ti wà okay, òun ti wà okay, sọ nìyẹn.
Wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní kéèyàn máa lóyún. Wọ́n ní kó má lóyún fọ́dún 5. Àzọkọ tó pè rẹ̀ lọ́kọ ta ló yẹ kó protect ẹ̀?
Ta ló máa gbáwó ẹ̀? Ta ló máa dúró? Èmi lọ sọ náà.
Ta ló yẹ kó protect ẹ̀? Olórí burúkú, òun kì í mọ́lẹ̀, òní ṣoríire. Òní ṣoríire.
Hello, ẹ káàárọ̀ everybody.
Ẹ káàárọ̀.
Yes, this is Tope's auntie tó wà l'America.
Mo ti wá nọ́mbà yìí.
Ẹ káàárọ̀. Yes, so to start with,
Àwọn ìgbà tó ní àtọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ ló fi ń wá nọ́mbà yìí láàárọ̀ yìí. But wọ́n ní ẹ̀sìn máa máa sọ̀rọ̀ something.
okay, Okay, so èèyàn kan ló send the kíní live yìí sí mi kí n join.
Ẹ káàsán.
Actually, mi kọ́kọ́ fẹ́ join. Mo ti kọ́kọ́ send the DM, but ó dà pé èèyàn need láti send multiple kéèyàn tó lè join.
Ẹ wo mi yes, tí ẹ bá fi lè send DM sí mi, mi ò lè rí because mo sì àfi báwo.
Mo no understand. Torí ẹ̀ mo ṣe ń send message back to back. So the first thing tí mo fẹ́ sọ, because I have my other sisters, àwọn aunty, àwọn tó ń gbé call yẹn ní Nàìjíríà, gbogbo wa àti mọ́mì Tọ́pẹ́. Èmi last born mọ́mì Tọ́pẹ́, mọ́mì wọn, àbí báwo mo fẹ́ sọ, mọ́mì Tọ́pẹ́.
Yẹn bọ́ ṣe sọ wọ́n lẹ́yìn ni ẹ̀yin ni àbúrò mọ́mì Tọ́pẹ́ yẹn.
Yes, so àwọn ẹ̀gbọ́n mi tó ń gbé call yẹn, àwọn àbúrò ẹni tó tẹ̀lé mọ́mì Tọ́pẹ́ gangan nìyẹn ló ń receive call yẹn.
Ṣé àǹtí Péjú?
Péjú, ẹ̀hẹ́n.
Àǹtí Péjú, mo ò tẹ́ tí bá àǹtí Péjú sọ̀rọ̀ ọ̀tọ̀ làwọn tí mo tẹ̀ bá sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, bóyá Bídèmí.
Mi ò tí bá àǹtí Péjú sọ̀rọ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀ méjì kan mo ṣe ń kọ́kọ́ bá sọ̀rọ̀ náà.
There is another person bóyá tó máa gbé Bídèmí.
Àṣà bí àjọ ní mọ́kọ ẹ̀ gbé láàárọ̀ tẹ́ bá wọ ẹ máa wo miss call yín bí ẹ ṣe ń sùn yẹ èmi wà mo wà ń kọ̀lì àjọ wà ń kọ̀lì ẹ̀ nìyẹn.
Mo ṣe ń jí ni. Mo ṣe ń jí ni. But the thing now ni wípé akọ́kọ́ fẹ́, because my other sisters too, everybody, Bídèmí àti Péjú, everybody ń wo life yìí, but akọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ privately with you. Then if he needs us to like come up and talk, we'll be willing to come up and talk.
Kò sí wàhálà, yẹ kò sí wàhálà, bọ́ ẹ ṣe fèmí lè báyìí, jẹ́ kí n máa pàtó ọwọ́ mi náà.
No, you're fine.
Ah, eléyìí o, ẹ jẹ́ kí n máa pàtó ọwọ́ mi náà.
À ń wò náà, ó wà okay. Ó wà Yeah.
Because bọ̀bọ́ yìí bọ̀bọ́ yìí kò ní lọ scot free.
Because I'm not gonna lie to you, I èmi tẹ̀ kọ́kọ́ fẹ́ ká kọ́kọ́ sin àbúrò mi ná, kó kọ́kọ́ lọ rest.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ì tí sin o. Ó máa ṣèyàwó, ẹ má ì tí sin sẹ́, ẹ má ì tí sin Tọ́pẹ́, ẹ lọ ṣe autopsy náà.
Ah, no. Ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà. Ẹ mọ̀ pé Tọ́pẹ́ náà ní father side, Ọ̀ṣọ́bà. A lè decide because Ọ̀ṣọ́bà ni, àwa kọ́ la ní Tọ́pẹ́. Mọ́mì ẹ̀ l'Awónúgà, tájọ́ ń jẹ́ Awónúgà. Táwa bá insist pé báyìí báyìí báyìí, táwọn Ọ̀ṣọ́bà bá ní no ńkọ́? Ẹ mọ̀ pé Ọ̀ṣọ́bà ló ń jẹ́, ẹ mọ̀ pé Yorùbá dẹ̀ ni wá. Ẹ̀hẹ́n. So táwọn family daddy ẹ bá ní no, àwọn ò fẹ́, a lè sọ pé ah, dandan dandan dandan, because Ọ̀ṣọ́bà ló ń jẹ́, káláwónúgà ló stick with. Àbí ṣé nǹkan tí mò ń sọ ò make sense?
Bọ̀ ọmọ, ẹ má bínú pé mo dá sọ̀rọ̀ yìí o.
Ó
Ẹ má bínú mà o.
Okay.
Kán tó sin wọn, please let me send this screenshot to you first.
Go ahead.
And tẹ́ bá gba screenshot tí mo fẹ́ fún yín as abiyamọ, tẹ́ bá kà nǹkan tí mo fẹ́ fún yín, ẹ máa fẹ́ ṣe autopsy kẹ́ tó sin wọn.
Okay. Because I also have some screenshots from Basira Badia too.
And because that is what that is what she said last.
I have some voice notes and screenshots from
Ẹ Basira yẹ.
So screenshot yẹn screenshot yẹn le gan o.
Basira Badia. Because Basira Badia bá mi sọ̀rọ̀ lánàá ìgbà tó wà morgue ní Ṣàgámù. Torí ẹ̀ ni mo ṣe sọ wípé I need láti kọ́kọ́ sọ̀rọ̀ privately to share some things, few things before ká tó wò pé okay, a fẹ́ ṣe.
Kò sí wàhálà.
Then à ń láti carry àwọn Ọ̀ṣọ́bà along, a lè ṣe lásán because ó ní family side, both sides. Awónúgà làwa, obìnrin làwa, Ọ̀ṣọ́bà ló ń jẹ́. Even for the fact pé daddy ẹ̀ náà ò sí mọ́, but ó ní àwọn ẹbí bàbá which tí gbogbo wọn jọ wà ní morgue lánàá lọ́sípítù pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi and every other person, ṣe understand? So torí ẹ̀ mo ṣe ní ká kọ́kọ́ sọ, tá a bá sọ privately, a dẹ̀ máa bring àwọn Ọ̀ṣọ́bà in náà pé okay, báyìí báyìí ní nǹkan tó ń ṣẹlẹ̀, because I don't think they are really really aware bí àwa ṣe wà aware tó. Ẹ̀hẹ́n. So tó bá wá ní okay, go ahead, we can go ahead. Torí ẹ̀ mo ṣe ní we first need to talk like privately before we can go ahead and ṣe understand nǹkan tí mò ń sọ.
Kò sí wàhálà. Kò sí wàhálà mà.
So torí ẹ̀ mo ṣe ní kí n sáré come up and just say these few things ká tó.
Ẹ ṣé gan. Ẹ ṣé mà.
Alright, ẹ ṣé.
Má ti tán. Mo máa drop number mi, so then a máa sọ̀rọ̀.
Okay, alright, that's fine. All right, thank you everybody. Ẹ ṣé.
Ṣé gan.
Ẹ̀yin ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá ti ń lọ sí ṣọ́ọ̀ṣì àbílẹ̀ aláàfáà àbílẹ̀ babaláwo
Èmi ti rí.
Kó kí lẹ tẹ̀ ń wá kiri ṣọ́ọ̀ṣì ní Tọ́pẹ́ ti kàgbá kò báyìí.
láti lọ ṣe prayer, ẹ máa wà careful.
Wọ́n fẹ́ lọ ṣọ́nà, wọ́n fẹ́ lọ bùṣẹ́ ibi tó ti kàgbákò.
Ẹ máa wà careful. Ẹ máa wà careful.
Wọ́n tiẹ̀ ti wà òkè. Nǹkan tó ń dùn mí ni wípé àwọn ọ̀rọ̀ yìí kò yẹ kí n máa sọ. Ìgbà tó ń fèsì nǹkan tó ju eléyìí lọ, tó lágbára ju eléyìí lọ, tó yẹ pé tó lágbára ju eléyìí lọ, táwọn èèyàn ò mọ̀ online. Ìbàdàn yìí lẹ wà, ọ̀dọ̀ mi lẹ wà fún 1 month, 2 months, ọ̀dọ̀ mọ̀ sí mi lẹ wà, yàrá mi lẹ ń sùn, tàjọ ń jí. Nǹkan problem tó wọ́ọ̀sì fún yín jù, ó ti dòkó ọ̀gá náà fọ̀rùn kẹ tí wọn ò rí nǹkan oṣù wọn láti jọ́ yìí. Ìbàdàn yìí lẹ ti ṣẹ́gun ẹ̀. Gbogbo problem tó jẹ́ spiritual problem yín, Ọlọ́run ti ṣe fún yín. So kí ni nǹkan tó talẹ́ni olórí burúkú wo ló wá mú yín lọ bẹ̀?
No, ó lè believe ó lè believe pé ogun ò tí ì ṣẹ.
Inú gbó, inú gbó, inú gbó, inú gbó kìjìkìjì ìbẹ̀jù lẹ́kí inú gbó olórí burúkú.
Ó lè believe pé ogun ò tí ì ṣẹ.
Mr.
Ó lè
Eric,
Olóṣì apààyàn.
believe pé ogun
Mr. Eric, ṣé kí n sọ fact fún yín?
Apààyàn ni ẹ́.
Ṣé kí n sọ fact fún yín?
Yeah.
Ṣé kí n sọ fact fún yín?
Yeah.
Ogun tó ń jà àǹtí, ṣé wọn pé tíyàn bá close mọ́yàn, tẹ́ bá close mọ́yàn gan, tíyàn jẹ́ five and six yín, tó wá jẹ́ nítorí kó máa ń sọ̀rọ̀ púpọ̀ nínú nǹkan ẹni yẹn máa fẹ́ mọ̀. Tíyàn bá lógun nílé ayé, kò sẹ́ni tí ò lógun. Mọ́ lógun tèmi. Tó bá jẹ́ pé ogun tó wọ́ọ̀sì jù fún ẹni yẹn, Ọlọ́run wá fi áńgẹ́lì wọ̀n ẹ́, àwọn ogun yẹn ti ń ṣẹ́. Ogun kan tó kọ̀ kù nípa ogun ọkọ. Gbogbo nǹkan tó jẹ́ spiritual lifestyle wọn tó worst fún wọn, Ọlọ́run ti rìn lórí ẹ̀ kọjá, Ọlọ́run ti ṣẹ́gun ẹ̀. Nǹkan tó kọ̀ kù fún àtìtọ́pẹ́ láyé ni pé wọ́n fẹ́ máa rì, wọ́n dẹ̀ fẹ́ bímọ. Lẹ́yìn ìyẹn, sísà yẹn ò lógun o.
Nǹkan tó máa ń tọwọ́ náà nìyẹn.
I never even believe my husband.
That's the only thing she has been crying for.
Only I never
That is
Nǹkan tó máa ń sọ nìyẹn.
believe he can be my husband.
Èèyàn ò rí nǹkan oṣù, èèyàn ò ṣe nǹkan oṣù fún odidi 5 years. Ó dẹ̀ wá síbàdàn, ó dẹ̀ rí ìránṣẹ́ Ọlọ́run, wọ́n dẹ̀ ṣe, ó dẹ̀ rí àwọn ogun tó le gan, àwọn ogun tó le tó yẹ pé kíyàn máa sáré kiri gan, Ọlọ́run dẹ̀ ṣẹ́. Ṣebí mọ́mì mi lọ́wọ́ bá everything dẹ̀ ṣẹ́, evidence dey.
Eré eléyìí o, mo ò ní gbà fún ẹ bọ́bọ́ yìí.
Ah, ẹ gbogbo ẹ̀ ṣẹ́. Holy Mary tó Sunday, ó sì ṣe voice note.
Tó gbọ́nú ẹ̀ tó lọ